Ìjọba ṣèfilọ́lẹ̀ mọ́tò akérò tó ń lo iná ẹ̀lẹ́ńtíríìkì lẹ́kọ̀ọ́. Ìjọba ìpínlẹ̀ Èkó ti sọ pé àwọn ti gba àwọn mọ́tò akérò kan, ìpele àkọ́kọ́ irú rẹ̀, tó jẹ́ pé iná ẹ̀lẹ́ńtíríìkì nìkan ló máa ń lò láti máa fi kó èrò káàkiri láàrin ìlú Èkó. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Olúṣọlá Sanwó-Olú ló sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lọ́jọ́ Àìkú Sunday, 30ọjọ́ oṣù kẹrin ọdún 2023 yìí, lásìkò tó ń bá ikọ̀ oníròyìn kan sọ̀rọ̀ nílùú Ìkẹjà nípínlẹ̀ Èkó. Nínú ọ̀rọ̀ rẹ̀ ní gómìnà ọ̀hún ti sọ pé mọ́tò akérò tuntun náà tó jẹ́ pé iná ẹ̀lẹ́ńtíríìkì nìkan ló ń lò máa ṣàǹfààní ńlá fáwọn aráàlú Èkó, nítorí pé mọ́tò tó ń lo iná ẹ̀lẹ́ńtíríìkì náà kò ní máa ṣèéfín káàkiri ìlú Èkó gẹ́gẹ́ báwọn mọ́tò BRT tó wà nílẹ̀ tẹ́lẹ̀ ṣe ti ń ṣèéfín. Sanwó-Olú ní àṣeyọrí táwọn aláṣẹ ìjọba Èkó ṣe yìí kò ṣẹ̀yìn ìbáṣepọ̀ tó dán mọ́rán tó wà láàrin ìpínlẹ̀ Èkó àti iléeṣẹ́ kan tí wọ́n ń pè ní Oando Clean Energy tó ṣe mọ́tò náà síta. Sanwó-Olú ní àṣepé ní iléeṣẹ́ tó ń ṣe mọ́tò náà ṣohun gbogbo tó wà lára mọ́tò náà sí i lára, kì í lo epo rárá, iná ẹ̀lẹ́ńtíríìkì ló máa ń lò, kò ní máa ṣèéfín sáwọn èèyàn nímú rárá gẹ́gẹ́ báwọn tó wà níta báyìí ṣe ń ṣèéfín káàkiri. Bẹ́ẹ̀ ni kò sí ìfòyà kankan rárá pé mọ́tò náà yóò takú sáàrin ọ̀nà bó bá ń ṣiṣẹ́ lọ́wọ́. Bí wọ́n bá ṣáàjì rẹ̀ dáadáa, yóò lò tó ọjọ́ kan tàbí jù bẹ́ẹ̀ lọ kínú ara rẹ̀ tó tán pátápátá. Àkókò táwọn ará Èkó máa jẹ ìgbádùn àwọn ohun ọ̀tun tá a ní fún wọn gan nìyí. Pẹ̀lú mọ́tò ọ̀tun tó ń lo iná ẹ̀lẹ́ńtíríìkì yìí, ìgbà ayé mọ́tò tó ń lo epo bẹntiróòlù tàbí èyí tó ń lo dísù tó ń ṣèéfín sáwọn èèyàn nímú ti dópin pátápátá. Káwọn aráàlú tẹ́wọ́ gba ìgbà ọ̀tun mọ́tò tó ń lo iná ẹ̀lẹ́ńtíríìkì tí kò ní ṣèéfín rárá ló kù báyìí. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.